Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Thank you guys for joining me once again. I don't want to take too much of your time because we are still in the mood of celebration for the award that they just did. We are still doing Amebo on those ones. I don't want to waste too much of your time, but I want to quickly and do this Amebo before the thing turn to another thing now. So we are hearing that according to the violence headquarters, àti rí gbọ́ wípé Funke Akindele and her husband marriage is on a rocky ground. You know, we talked about it 2 weeks ago. But when we now saw them in this just concluded award that they just did now, this award, award program that the industries attended, this Africa award that they just attended, the way, the mood in which both of them, wọ́n ṣe ṣe síra wọn níta, the mood, the tension between both of them at that event, start letting people to plus two, to start people start digging that what's going on. First off, they didn't even come together to the venue. Funke did a photo shoot at home. JJC was not in that photo shoot. JJC did photo shoot. Funke wasn't in that photo shoot. Now, before, there is no photo shoot that Funke will do. When they are both of them are going to that award ceremony, both of them will be together. They will definitely go together. They live together now, so they will go together. Photo shoot will be, they will take first pictures together. Funke never uploaded JJC picture. JJC never uploaded Funke's picture. So the tension between them, their body language at that event, let people start reading that what's going on, and then let people start digging that kí ló ń ṣẹlẹ̀, àbí ṣé wọ́n ti reconcile ni and all that. Now they say the marriage, the actress Funke and her husband, they are not in good times. And then nǹkan tó fàjà ni wípé, wetin cause the fight ni wípé wọ́n ní ó pọ̀. What caused the whole fight is plenty. That infidelity on the man's part, mismanagement of funds, and thirdly, JJC son, ìyẹn Benito, with his òyìnbó wife. It was revealed that JJC is seeing a popular musician that the name starts with Y. The name of the musician starts with Y. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ. That it was revealed that JJC is seeing a popular musician, and ìyẹn Sister Funke got to hear of it, and the matter was very, very messy. Secondly, some of the money that they make from their work, because I think it's a joint account that they put work money into. That the money that they make from those jobs, JJC is a joint account. So JJC was accused of mismanagement of funds. A lot of money were unaccounted for, which to Funke is a reckless spending. Thirdly, Funke has been having issue with Benita, yeah, her stepson, for his rude attitude. And then she has been putting up with it for a long, long time. They say countless people send DM to Funke to show her how her stepson, Benito, is sending banana to their DM. Yeah, Benito will be taking a picture of his banana and be entering people's Instagram DM to be sending it. He will go there and introduce himself. "Ah, my name is Benito. I am Funke Akindele's stepson." The next thing is he will send his banana picture to them. So the son, Benito, goes about bragging and telling everybody is Funke Akindele stepson. The next thing, this boy will just send them his banana picture. So to their DMO, as if that was not enough, he was also allegedly involved in one of his school rape saga, which made the school, ìyẹn Chrisland, to expel him.
No, I think it is that Lekki British school before he went to Chrisland, and he was expelled in Lekki British. Later, he was taken to Chrisland. He was also expelled in Chrisland, I think for bringing alcohol to school or something like that. I think the British Lekki school is the one that he was allegedly involved in a rape saga there that they expelled him. Ẹ mọ̀ pé school méjèèjì tó ti lọ ní Nàìjíríà, wọ́n expel ẹ̀ kiri ni. Gbogbo school ló máa expel ọmọ yìí. So that they expelled him from the school. And then the dad reacted to the news. Sadly, the dad hit him. Ó fún ní JJC, ó fún ní beating burúkú burúkú, which was why his mama, ìyẹn ìyá Beneto, ìyẹn lẹ́yìn abroad lọ́hùn, was ranting continually. Gbogbo wa la mọ̀ yẹn lórí page ẹ̀, entry going to bloggers page to be discussing Funke with JJC matter fún wọn. Yẹn ìyá Beneto náà, òun náà máa ń wọ DM àwọn èèyàn kiri, àwọn blogger kiri, láti lọ́ọ́ máa fẹjọ́ Funke sùn, ìyẹn ìyá Benito. Wọ́n ní Funke ń tiẹ̀, on the other hand, Funke scolded him and warned him to desist from such. You know, it is normal. The boy is Funke's stepson. He is more or less like a son to Funke. So definitely, tí ọmọ mi bá ṣẹ̀, mo máa nà, mo máa bá wí. Tọ́mọ mi bá ṣẹ̀, tó bá ṣe nǹkan tí ò dáa, as a mother, you will definitely scold that person, gẹ́gẹ́ bí àṣà wa. So Funke bá ọmọ yẹn wí that he should desist from such, which the boy in turn went to go and insult Funke. Ó lọ sórí TikTok to go and call Funke out on TikTok. And then he told his mother what happened, that it is Funke that is teaching his dad to beat him up. But long story short, Funke got tired of everything. And she and her husband had a serious fight at their apartment, ìyẹn ní Amen Estate. They say shortly after the fight, oh, JJC traveled to London, so that the whole tension situation can be calm before he gets back. They say shortly before the husband get back, oh, that then the whole matter leaked to social media. So, to take control of the whole situation when it came to fire, that there's fire on the mountain in their home and stuff, that the whole blog was talking about it. I think that was, is it 3 weeks now or 4 weeks now? You remember that JJC went to go and do disclaimer to tell people that all is well. But so JJC just, after the whole disclaimer that he did, saying that bloggers are lying, kiniko, kiniko, then, just to debunk the whole news of that there's fire on the mountain in their house. So eventually, when JJC got back, Sister Funke, Auntie Funke, was still insisting on Oga, on a JJC, to do calculations of how money was spent, and that a JJC must choose between her and the musician that he's sleeping with. So fast forward to this to tonight that they went to that award event, that they went to that event, the AMVCA Gala night event that they went to. The couples, Big Brother, so the couples went to that event in different cars. They snubbed each other at that event. And this made people started asking questions again.
Ó tún ti zẹ̀ o. Eh? Mummies, take a look at our Turkey and Senegal collections. Mommy, if you snooze on this one, you hear sold out. Kò pọ̀ kẹ̀, ó pọ̀ pa. We have few pieces available for immediate delivery. Mommy, don't snooze though. We have them in more beautiful designs and more beautiful colors, in different colors. You will definitely have something to pick. When we say Ifeoluwa Fashion Empire, we are your one-stop solution to your fashion needs. Bring it on, we'll solve it for you. Me, I just enjoy to help mommies and daddies glow. Like, you deserve that special shine. Let me handle your fashion needs for you. You will be glued to me, honestly.
People to start asking questions, again, people started criticize. I mean, people started looking into what is good because they snubbed themselves. They went to the event in different cars. They go to the event, they did as if pé wọ́n mọ́ra wọn rí, wọ́n snob ara wọn ní event yẹn. Wọn ò jọ lọ. Nínú page wọn gan sẹ̀, gbogbo nǹkan tó máa jọ ń ṣe papọ̀, wọn ò jọ ṣe. Fúnkẹ́ dáya fọ́tò ni, JJC dáya fọ́tò ni, kò post ẹ̀, wọn ò ṣe kankan. Láti ìgbà tọ́rọ̀ ẹ̀ ń ṣẹlẹ̀ gan sẹ̀, wọn ò post ara wọn débi pé wọ́n ṣe kankan. And this event, this as big as this event is, they go together. Normally they do everything. Photo shoot wọn máa jọ wà ní. Wọ́n máa jọ ṣe gbogbo ẹ̀ ní. Even at that event, it is when people started questioning what was going on, that some blog were writing about it, that they snubbed each other, they didn't go together, just to put, JJC like to do disclaimer, just to change the narrative. JJC now went to where Funke was sitting down. Nígbà tó ń ti rí blog, they were at the event, bloggers started carrying it when they all see the body language of both of them at that event. When people started plotting 2 plus 2, people started asking questions in that very event. Even people that are interviewed them started saying it. Blog started carrying it. So they have been seeing the news when they were at that event. So before the event finished, when JJC saw the news online and Funke, that people started talking in that same event, JJC now went to where Funke sat down, to do as if all is well, to try do as if they want to be doing video, abi they want to laugh together, abi they want to dance, when they've seen the news that is going on in that place. So wọ́n wá sáré lọ síbi tó jókòó sí, wọ́n wá ń fara mọ́ bẹ́ẹ̀ ni wípé all is well, so that àwọn èèyàn news tó ti ń gbé yẹn á ba lè die down. Wọ́n wá jọ ń ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n rẹ́rìn síra wọn, but you can still read between the lines. If they are, go and look at the video of that award of that Met Gala. Go and look at the video. Mi ò lè include ẹ̀ sínú podcast mi kí YouTube má flag ẹ̀. Ẹ lọ wo, ẹ lọ go and look at the video. Ẹ lọ wá video event yẹn, kẹ lọ wá Fúnkẹ́ àti JJC. Ẹ máa rí i pé wọ́n ṣe ń ṣe síra wọn, it is so obvious that there's something going on. Ẹ wá fast forward to the end, ẹ máa wá rí i wípé there's a time tí JJC lọ síbi tí Fúnkẹ́, wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n rẹ́rìn, wọ́n ṣe, but you can still read between the lines, their body language, that there's something going on. So àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀ pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? But ló wá jẹ́ kí amẹ̀bọ̀ ìwà kúkú jáde fully kábàlẹ̀ mọ́ bí ká máa dojú àdúrà gbogbo ara. Àwọn ò fẹ́ kí marriage Fúnkẹ́ kó scatter o. JJC fúnra ẹ̀ ń brain, fún ara ẹ̀ ní brain. According to bá a ṣe gbọ́ báyìí o, wọ́n ní musician kan tó popular tí orúkọ ẹ̀ bẹ̀rẹ̀ láti Y, Aunty Y is a very popular female musician. The name starts with Y. Ipe ẹni yẹn òun ni JJC, wọ́n jọ ń collabo ara wọn. Wọ́n ní kódà gẹ́gẹ́ bá a ṣe rí gbọ́ o, wọ́n ní wípé JJC, báwo ló ṣe tí wọ́n máa mú owó nú àpò Fúnkẹ́? Kódà àwọn kan sọ pé musician yìí o, Aunty Y yẹn o, wọ́n ní òun àti Fúnkẹ́, there was a time that they were close together. In fact, they say the Aunty Y even featured in one of the Jennifer's ọbẹ̀ ọmọ ghetto àbí Jennifer movie, that Funke is always vibing to the musician music always. But for quite some time now, that Aunty Y and Funke are no more in a friendly time. I think that is when Funke got to hear about JJC collaborating with the said person. Wọ́n dà pé Funke gan tún lose guard lérí àyẹn, tó wá jẹ́ pé ẹni yẹn ni o, tó jẹ́ pé ẹni tó mọ̀ dáadáa o wá lè read pé ọkọ àtẹni jọ ń collabo ara wọn, or perhaps ó feel pé kò yẹ, kò possible kí ẹni yẹn kó ṣe kí ni kó wá máa collabo ọkọ wọn níwọ̀ tí mo ti mú gẹ́gẹ́ bí ọ̀rẹ́, tí mo tún máa ń jó sí orin yẹn láti promote orin yẹn, tí mo tún feature nínú one of my movie. But do not forget that Funke might not quickly read meaning to it or might not even want to think to that area. Do not forget that JJC was a former musician. Musician ni JJC on a very good day. And Tita Adenso, they say she's a musician, very popular. So wọ́n lè ti máa fẹ́ máa jẹra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn before JJC go and marry Funke Akindele. He might have been involved with that musician before, when he was still in the music industry, ìyẹn JJC, because he's no more in the, he has not sang for a while. He has been doing movie now with Funke.
So probably because maybe why he was still in the music industry, him and this Auntie Y must have been collaborating with each other then. Maybe that is where the whole relationship start from. So when he now married Funke, it is expected that he should stop it. Perhaps even when Funke started getting close to the person. But they say Funke sha don hear about the relationship now. And they say there's mismanagement of money from the man. Pé Funke ní kó wá ṣe account bówó ṣe ń lọ nínú joint account wọn. Kó wá ṣe account. So wọ́n ní nǹkan ló tó fa àjà ní. Àwọn èèyàn ló wọ́n sọ wípé ó máa ma fi owó yẹn, á máa fi máa promote orin, á máa fi shoot music video fún sister Aunty Y yẹn, á máa ṣe gbá, á máa ṣàgbọ̀n. Ó lè máa mówó nú àpò ìyàwó kó lọ máa fi máa ṣàlè lálejò níta. Nǹkan burúkú ni, kò dáa. It's very bad. Kò tí ẹ̀ wá ń ṣe bí Fúnkẹ́ ṣe open sí ọmọkùnrin pẹ̀lú àwọn ọmọ ẹ̀. It's not easy. It's not easy. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nìyẹn o. So Aunty Y, leave Funke Akindele marriage. Even though Funke Akindele, when she was still in Sango Ode, when she was still in Sango Oge, nígbà tóun náà ń ṣe oge nígbà yẹn, tóun náà wà ní street, Fúnkẹ́ náà ò fi marriage èèyàn náà lẹ̀. Ẹ gbàgbé òun àti Fẹ́mi Adébáyọ̀ nígbà yẹn. Ẹ mọ ìjà tí Fẹ́mi Adébáyọ̀, ìyàwó Fẹ́mi Adébáyọ̀ àti Fúnkẹ́ tí wọ́n jọ jà ní ìgbà yẹn, tó jẹ́ pé ìgbà tó sún ìyàwó Fẹ́mi Adébáyọ̀ yẹn ló kó kúrò ní ilé ọkọ ẹ̀ nítorí Fúnkẹ́. Ìjà yẹn máa ṣe kó máa jẹ́ kékeré. Fúnkẹ́ gan ò fi marriage Fúnkẹ́ Fẹ́mi Adébáyọ̀ lẹ́yìn, but that one is the past. That is in the past. Ó ti repent nísìn. That is in the past, and we all love Fúnkẹ́. We all love Funke. Ah, no dragging of Funke can be allowed. We all love that lady. Ah, gbogbo wa la nífẹ̀ẹ́ Fúnkẹ́ nǹkan kan. Sister Y, Aunty Y, Sister Y, musician oní Y ìsọnù. Leave Funke Akindele marriage alone. Leave her marriage alone. Leave it alone. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, àwọn èèyàn ló wá sọ wípé in the music industry, the music industry, one that is popular in the music industry for the female side, the name that starts with Y is not really much. Àfi Yemi Alade. They call me Yemi Alade o. Ìyẹn Sister Yemi Alade. Òun làwọn èèyàn sọ wípé òun ló máa jẹ́ torí orúkọ ẹ̀ bẹ̀rẹ̀ láti Y, Yemi Alade. A dẹ̀ mọ̀ pé wọ́n close mọ́ Fúnkẹ́ tẹ́lẹ̀, wọ́n máa ń jó sórin bọ̀, Fúnkẹ́ ò jó sórin ẹ̀ mọ́ báyìí. Wọ́n wá ní òun lórúkọ ẹ̀ start from Y, that allegedly o, Yemi Alade lẹni náà. Gẹ́gẹ́ bá a ṣe rí àmẹ̀bọ yẹn, ẹ má bínú o, ẹ má bínú, àmẹ̀bọ làwa ń ṣe, ẹ má bínú. Gẹ́gẹ́ bá a ṣe rí gbọ́, allegedly wọ́n ní Yemi Alade ni. Ó wá jẹ́rọ̀ o, ó wá jẹ́ òótọ́ o. Leave Funke Akindele marriage alone. Ìyá Benita, remove Funke Akindele name from your mouth. Remove the name from your mouth. Ọ̀gá JJC, èmi ò mọ bí ẹ máa lọ ṣ account náà láti náà ni o. Ẹ lọ ṣ account. Tó bá dẹ̀ jẹ́ pé tòótọ́ lẹ́ẹ̀ mú owó nínú àpò joint account ẹ̀yin ìyàwó yín kẹ́ lọ́ọ́ máa fún àlè níta, eléyìí burú jáì náà, eléyìí burú jáì. Gẹ́gẹ́ bá a ṣe rí gbọ́ nìyẹn o, ẹ má bínú o, ẹ jẹ́ á tẹ̀síwájú.
My name is Taiwo Paul Olukunle, the GMD and the CEOs of PS Homes and Property. It's all about real estate and you. Real estate is one of the sustaining value that will never depreciate, but always add value to whatsoever we put into it. Considering an investment with PS Homes and Property is a choice that will never go wrong. Because of what? This life is governed with a choice. And the choice you make today is going to determine the future you're going to have tomorrow. PS Homes and Property, we are clothed with a lot of professionals that offer solutions when it comes to knowing the kind of land that will appreciate value in a short time. All our property are close to the states and the federal government infrastructure. Considering that an allocation with us today, it will never go wrong. And here at PS Homes and Property, what we do is instant allocation. You buy land with us today, you get your land today. You get your land today, you're free to do anything on your land today. Metro V Estate is just 5 minutes drive to the new railway terminal 1 in Moniya, Akinyele Local Government, Ibadan. Thanks to those that bought from us when we're selling it for 400, now it's 850,000 naira. It's a very good estate that is fast developing. So you can also consider plots of land for residential purpose and commercial purpose. The commercial in that is 1.5, while the residential is 850,000 naira. So you can come and buy. What are the title on it? We have deed of assignment, a court of appeal judgment, and register survey. Eagle Court Estate is one of the choice of PS Homes and Property because of what is at Isheri North GRA. A plot of land at Eagle Court Estate is 18 million naira, 600 square meter with the title Gazette. And from there as well to Alausa Secretariat, just 15 minutes drive. But it's at the Lagos axis, the Isheri North GRA. Crestview Estate, just opposite Federal Housing Estate, Amosu. This is one of the best estates owned by PS Homes and Property. It's at the adjacent of the Ilututun called the New Business Central District in Oyo State. Just adjacent the dry port and the railway terminal. It's a very good thing for you and your family to own a house in Crestview Estate. A plot for commercial is 5 million, of residential is 2 million. What is the title on it? We have deed of assignment. Port Island is at the center of the new development in the West Africa, at the center of Ibeju Lekki, where we have Lekki Free Trade Zone Seaport, and when we have lot of commercial infrastructures like the Dangote refineries and other amenities. Port Island is directly opposite Lekki Free Trade Zone, and you all know how much Lekki Free Trade Zone plot are sold, and is beside the Lekki Free Trade Zone Seaport. A plot in Port Island is sold for 20 million, and the title that comes with it is C of O. City Edge Estate, Isheri Community, Riverview area, Lagos Ibadan Expressway, OPIC, is a very unique estate. City Edge Estate is just on 15 minutes drive to Alausa Secretariat, and it's a very good property that you can buy into and enjoy it. One plot for 3 million naira, and if you buy 6 plots, you get one plot free. That's a very huge opportunity. Contacting us at PS Homes and Property is on this number 080 82 21 21 30, or you call directly P700 PS Homes Official. So just dial that, you get us. And our office is at 2 PS Golden Concept Layout, Fondok Estate, Moniya, Ibadan. And in Lagos State, we do site visitation on Tuesday and Thursday, 12 noon.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi Senegal, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi. Nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní Senegal, Senegal tó ń pe Senegal ránṣẹ́. Iléyá tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jọ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyá ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram, ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? A Ṣé turkey wears ni bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa Tima01, kẹ́ wá wo àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.